Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire. Bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, àti ìrìn jìnnà àṣẹfẹ́ bẹ̀rẹ̀ ètò náà ni. Èyí tó kàn báyìí ni ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ṣe mọ̀ pé èmi àtẹgbẹ́ mi nìkan kọ́ la máa ń sọ̀rọ̀ yìí. Àlejò wa ti wà níkàlẹ̀. Àlejò wa tòwúrọ̀ òní náà ni arákùnrin Farouk Ògúnjìmí. Ẹ káàárọ̀, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò lónìí.
Ẹ káàárọ̀.
Àwọn gbogbo àwọn aráalé náà ńkọ́?
Àdúpẹ́, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Lórí ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ tó ní oríṣiríṣi ìròyìn la ní, àmọ́ àkọ́kọ́ bẹ̀ ní ti ilẹ̀ Nàìjíríà níbí. Òun ni arábìnrin Aisha Yesufu tó ní àwọn èèyàn pàápàá ní ìsìn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣépè fóun, pàápàá jùlọ ní mọ́ṣáláṣí nǹkan kan, pé àwọn èèyàn fi tóun létí pé nǹkan táwọn èèyàn dẹ̀ ń ṣe ń sìn ni pé bóyá lẹ́yìn tó bá gbàdúrà tán, wọ́n á rọra bù ìpè díẹ̀ fún pé bóyá òun ló fà á tí gbogbo ìfẹ̀hónúhàn nǹkan kan tí gbogbo ẹ̀ fi jẹyọ. Tẹ má dẹ̀ gbàgbé pé arábìnrin náà ló ṣe, ó ti ṣe bí olùdarí àwọn ìfẹ̀hónúhàn kan ńgbà kan nígbà tí ààrẹ Goodluck Jonathan tó wà ń bẹ̀. Àwọn èèyàn gbárùkù tí inú wọn dùn nígbà tó ń ṣe. Àmọ́ eléyìí, kí lẹ̀yin rí sọ sí pé èwo ń tẹ ọlọ́rọ̀ èpè dé ní ètà ń sọ báyìí?
Ẹ mọ̀ pé lórílẹ̀‐èdè tí a wà yìí, ká mọ̀ tanra wa, tábà ní tanra wa, kò tí ì sí ìṣọ̀kan láàrin gbogbo wa. A tí ní ohun kan. Tí a bá ní ká tún kókó oṣù, tá a bá ní ká wo, ká wádìí ìṣẹ̀lẹ̀ tó lọ yìí àti àwọn nǹkan tó lọ, a máa rí pé àwọn tribe tí wọ́n ń sọ̀kò ọ̀rọ̀ sí arábìnrin yìí tí wọ́n ń bu, wọ́n wà lára àwọn onítíátà lọ́hùn tí ó jẹ́ èèyàn ńlá níbẹ̀, tí wọ́n dẹ̀ jẹ́ àwọn tó wá láti northern side of Nigeria.
Láti apá àríwá.
Apá àríwá, tí ò ń ṣe àwọn èèyàn tí wọ́n wá láti
ìwọ̀ oòrùn
ibi báyìí, láti ilẹ̀ Yorùbá àti àwọn ilẹ̀ Igbo South níbí báyìí. So ibi ìbẹ̀rẹ̀ ti máa rí i pé àwọn apá kan, pẹ̀lú táwọn èèyàn ṣe ń pariwo nígbà ìwọ́de EndSARS yẹn gan, pẹ̀lú táwọn èèyàn ṣe ń pariwo EndSARS, EndSARS, àwọn apá abẹ yẹn, àwọn kọ̀ọ̀kan nù wọn kò fara mọ́. Tí ẹ bá dẹ́ni kóun ṣe ìwádìí ẹ̀, ìyá mọ̀ pé kò ń ṣe bí ẹni pé wọ́n kò fara mọ́ bẹ́ẹ̀, àmọ́ nítorí pé ẹni tó jẹ́ olórí
Ó jẹ́ pé àtibẹ̀ ló ti jẹyọ wá.
Jẹyọ wá ni kò ṣe wá jẹ́ kó fẹ́.
Ǹjọ́ wá yẹ kó rí bẹ́ẹ̀? Torí tá a bá wo gbogbo àwọn ìwà tí àwọn àjọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí tí wọ́n ti wù, á rí i pé kò ń ṣe ìwà ọmọlúàbí rárá. Arábìnrin tá a ti ń sọ yìí náà, iṣẹ́ takuntakun ló ṣe. Ǹjẹ́ gbogbo àwọn nǹkan tó wá ń ṣe, ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ mọ̀ pé arábìnrin tá à ń sọ yìí kò wá láti northern side rárá.
Rárá, bẹ́ẹ̀ ni.
Ọmọ Ẹdó ni wọ́n sọ pé ó jẹ́.
Bẹ́ẹ̀ni.
Tá bá dẹ̀ rí àwọn tó ń bo àwọn ọmọ northern side ni. Tá bá ní káwò dáadáa pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè pé ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀, nǹkan tó ṣe pé ojú téèyàn fi wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ní apá bíbáyìí, àwa láwò òfẹ́ nǹkan mọ́, tá a dẹ̀ lẹ́tọ̀ọ́ láti jáde síta ká sọ fún ìjọba nítùbínùbí nípa ìwọ́de pé àwa ò fẹ́ nǹkan ẹ̀ mọ́. Táwọn bá dẹ̀ fẹ́, kò ń ṣe nǹkan tó le, wọ́n lè bá wa kún wọn kọ́ kó lọ síbẹ̀. Tá bá dẹ̀ wò dáadáa, gómìnà ìpínlẹ̀ kan níbẹ̀, ó ní kó bá wọn kó àwọn èèyàn yìí wá láti wá kojú ikọ̀ Boko Haram níbẹ̀, láti bá wọn jà, bóyá àwọn àtẹ̀lé
Bẹ́ẹ̀, àwọn agbésùnmọ̀mí lọ́hùn.
borí wọn.
Borí wọn ṣóyìn. So ìyẹn ò wá fa èpè. Àmọ́ téèyàn bá wá ní kó tó wá rò lọ sọ́rọ̀ ẹ̀sìn, èèyàn wá rí pé Téèyàn bá wá ní pé kéèyàn wò, mi ò rò bóyá ẹ̀sìn kankan fàyè gba kéèyàn wá jókòó kó wá máa ṣépè fún àwọn èèyàn.
Ìyẹn gan la mo fẹ́ ká wò.
Bẹ́ẹ̀ni, kò sí.
Pàápàá jùlọ ẹ̀sìn Islam. Ní lára àwọn ìtàn táwa ti kà sẹ́yìn nípa ẹni tí wọ́n pè lólórí tó mú ẹ̀sìn Islam gangan wa, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nínú nǹkan tó sọ ń pẹ́ nínú àwọn ìtàn tá a gbọ́ ni pé ìjọ́ kan ẹnìkan gbé ọjà bọ̀, òun ó dẹ̀ rí ìyá arúgbó tó ń gbọ́jà bọ̀ yìí. Ó gba ẹrù lọ́wọ́ ìyá arúgbó náà. Tó ṣe ń gbé lọ, ìyá wa béèrè pé, "Ah, ọmọ dáadáa mà ní ìwọ ọmọ yìí."
Ni ìyá wa débi tí ó débi tó yẹ kó ti yà, ìyá wa ní níbo ló ń lọ? Ó wá ní apá bí ìpẹ̀jẹ̀ ń bá ń gbé ẹrù yín délé. Ìgbà tó bá ya òun gbẹ́rù náà délé, ìyá wa béèrè pé òun ìlówó tí ń fún ọ yìí ní nǹkan kan tí ń fún ọ, àmọ́ nǹkan ẹyọ kan tí mo fẹ́ sọ fún ẹ pé ó ní arákùnrin kan tó ń pè ní Mohammed àbí kí ló ń jẹ́, ipò mọ́tẹ̀lẹ̀ ọ̀rẹ́ o, èèyàn burúkú ni, ó ń ṣépè fún un. Ìgbà tó máa sọ̀rọ̀ tán, ìyá wa ní, mo tiẹ̀ béèrè, mo gbàgbé kí n béèrè lọ́wọ́ ẹ̀, kí lórúkọ ẹ̀? Ó ní òun gangan ni Mohammed. Ṣé ẹ mọ̀ pé nígbà tí ìkan náà ṣe kò bá yà ń fa wàhálà, kò ṣe pé fún ìyá náà, àmọ́ ìwà tó
Ìwà rẹ̀lẹ̀
tó wò
ló fà á kí ìyá náà gba ẹ̀sìn tó mú wá látàrẹ̀. So pé ká máa ṣépè yẹn kò bá ìlànà ẹ̀sìn Islam mu rárá. So pé àwọn kan pé wọ́n ṣépè, kò bẹ́sìn mu, kò bẹ́sìn wá, n tó wà láti
Ìfẹ́ inú wọn ni.
Ẹ̀ tá bá dẹ̀ ní ká wò, orílẹ̀-èdè wa yìí jẹ́ orílẹ̀-èdè kan tó yẹ pé wọ́n mú ẹ̀sìn Lókùnkúndùn.
lọ́kùnkúndùn.
Àwọn tó bá jẹ́ ẹ̀sìn àwọn ti Christian, wọ́n mẹ́sìn wọn bó ṣe tọ́. Àwọn tó jẹ́ ti Islam, àwọn náà mẹ́sìn wọn bó ṣe tọ́. Ẹ ṣó wá yẹ kí irú nǹkan báyìí máa jẹyọ, pàápàá jùlọ ní mọ́ṣáláṣí nǹkan kan pé àwọn ó tún wá jẹ́ èèyàn kan tó yẹ pé ìmúra ẹ̀ jẹ́ èèyàn kan tó yẹ pé ó mú ìwúrí wá.
Gbogbo àwọn òfin ẹ̀sìn ló pamọ́.
Ẹ mọ̀ pé Nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mo sọ àlàyé mi, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú pé eléyìí kò pé ìjà tribe ni, pé kò ń ṣe ìjà ẹ̀sìn, Pé ẹ fẹ́ tako olórí tó wà.
ẹ̀sìn.
Ẹ mọ̀ pé púpọ̀ náà àwọn èèyàn torí dàgẹ́ bẹ̀rẹ̀ pé EndSARS táwọn èèyàn ṣe bẹ́ẹ̀ pé wọ́n sọ pé Buhari resign àbí revolution ni. Àlàyé ò pọ̀ lórí ẹ̀. Tí èèyàn bá dẹ̀ ní kó ń wo àwọn tó wá láti ọ̀hún, ìyẹn á mọ̀ pé ní ìpín àwọn púpọ̀ ní wọ́n bẹ̀ yẹn, ọ̀rọ̀ tí àwọn olórí wọn bá sọ ni wọ́n máa ń tẹ̀lé.
bẹ́ẹ̀ ni wọ́n
Tẹ̀lé.
Wọn ò kì í sábà ṣe ìwádìí tiwọn gangan. Nígbà tí àwọn kan jáde nígbà náà tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de tiwọn pé don't EndSARS wọn nígbà náà, tẹ́ bá pè béèrè lọ́wọ́ púpọ̀ ní wọn pé kí ni ìtumọ̀ SARS gan, púpọ̀ ní wọn gan ò lè Tẹ́ bá béèrè lọ́wọ́ pé kí ló ń ṣẹlẹ̀ nípa SARS gan, púpọ̀
Púpọ̀ púpọ̀ wọn ò mọ̀.
Wọn ò mọ̀.
ní wọn gan ò mọ̀. Ṣùgbọ́n wọ́n jẹ́ ibi tribe tó jẹ́ pé wọ́n ní ìtẹríba, wọ́n sì mọ́ ń gbọ́rọ̀ sí àwọn tó bá jẹ́ olórí wọn. Ó yé yín? So tí èèyàn kan bá wá, tí olórí wọn kan bá wá, kò bá jẹ́ olórí ẹ̀sìn, tó bá dé ẹ̀sìn, tó bá sọ pé ẹ apá bí ni gbogbo wọn á lọ, ibẹ̀ ni gbogbo wọn máa kọjú sí. Ó yé yín? Torí tó ṣe fi kọ́ wọn nìyẹn. Ó wà lára nǹkan gan tó fi jẹ́ kí mímọ́ gba tax nígbà táwọn Britain kọ́kọ́ wọ Nàìjíríà ní ayé ìgbà yẹn tó fi rọrùn. Torí nígbà tó kọ́kọ́ wọlé nígbà náà, wọ́n ti rí pé ah, àwọn eléyìí wọ́n mọ̀ tẹ̀lé àwọn olórí wọn, àwọn emir wọn. Wọ́n bá àwọn emir wọn sọ pé báyìí báyìí báyìí, ó dẹ̀ lọ. Àmọ́ nígbà tó délẹ̀ Ìgbò, àwọn yóò tiẹ̀ lò lórí débi kí wọ́n máa bó lórí kan sọ̀rọ̀, ló fi fa riot tó ṣẹlẹ̀, women riot nígbà yẹn ní ọdún náà. So èyàn á ti pé tí ibẹ̀ yẹn ṣe wà ní táwọn olórí wọn bá ti sọ̀rọ̀, àwọn tó wà lẹ́yìn wọn tí wọ́n ṣe wà láti ilẹ̀ ní wọ́n máa tẹ̀lé wọn ni. Torí ẹ̀ ló ṣe dà gẹ́gẹ́ bí ẹni pé ní ibẹ̀ yẹn tí ó ṣe pàtàkì. Téèyàn bá wò ní ọ̀hún, ibẹ̀ ni àwọn tí wọ́n ti kàwé ló pọ̀ jù sí ní orílẹ̀-èdè Nàìjíríà.
púpọ̀
Mi ò fi bú wọn o, but téèyàn bá wò gẹ́gẹ́ bí statistics tí wọ́n gbé kalẹ̀, téèyàn bá dé wò, ìkíní yìí ó wà lára nǹkan tí ó ń fa ìfàsẹ́yìn díẹ̀ fún wọn, nítorí ìwọ̀nba nǹkan táwọn ìjọba bá ṣe fún wọn bẹ̀ wọn,
Bá wò dáadáa,
ó ti tẹ́ wọn lọ́rùn.
Ó ti tẹ́ wọn lọ́rùn. Wọn ò ní mọ̀ pé
Ó yẹ kán ṣe jù báyìí
Ilé pàápàá ó yẹ kó ju báyìí lọ.
ó yẹ kán ṣe ó yẹ kán ṣe Jù báyìí lọ. So ó wá fa underdevelopment ní ibẹ̀ yẹn. Tí èèyàn bá dẹ̀ wò, àwọn owó tí àwọn tó máa fi ń ṣèrànwọ́ fún wa láti òkè òkun, apá ibẹ̀ yẹn ló máa ń sábà ná sí jù. Pẹ̀lú pé wọ́n ń ná sápá ibẹ̀ àti lórí education wọn, wọ́n ò sì mọ ìwúlò ẹ̀.
A ti rí pé púpọ̀ ní wọn gan ò tiẹ̀ wọn ò ṣetán láti padà sílé ìwé.
Ìwúlò ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọn tiẹ̀ kà á sí.
Wọn ò ṣetán. Pàápàá jùlọ nígbà ìgbà ayé Goodluck Jonathan, ó gbìyànjú láti náwó sí ìdí ẹ̀kọ́ wọn. Ìgbà yẹn ló fi bẹ̀rẹ̀ àwọn àlìmájèrè. Àmọ́ àwọn gan fúnra wọn ò mọ àǹfààní ibẹ̀. Àmọ́ nǹkan Tó wá yẹ kí àwọn olórin wọn, àwọn tó jẹ́ èèyàn pàtàkì ńbẹ̀ kó máa jà fún wọn, ò jà fún nǹkan náà gan.
Wọn ò tún jà fún
Ọ̀tọ̀ nǹkan tí ó wà kán wọn.
Nǹkan tó yẹ kó jà fún wọn jà fún, èyí tó ṣe kókó tó
Òun wọ́n jà sí.
Jà fún.
Ẹ wá jẹ́ ká wò báyìí, ẹ mẹ́nu lọ ní bàtà àkọ́kọ́ bẹ̀rẹ̀ tó pé ìjà ẹlẹ́yà òun ni ó fẹ́ mọ dàgbà pé ó ti ń ṣẹlẹ̀ yìí, pé kò ń ṣe ti
ló ń jà fún. Ẹ̀sìn gan-an ní pàtó.
Ẹ ṣé ká wá ní ipa wo gan lẹ́yìn wá rò bóyá ìjọba lè kó, torí mọ̀ pé ìjọba náà mọ̀ rí gbogbo ntí arábìnrin sọ, kò fi bò, ó wá sí gbangba, ó sọ ni ẹ wípé ó rà pọ́n tó ti ń ṣépè fún òun ní mọ́ṣáláṣí. Kí wá lẹ́yìn rò pé ìjọba lè ṣe láti rí i pé ìjà ẹlẹ́yàmẹ̀yà yóò wà, kò ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, torí àti ń rìn bíbẹ̀ báyìí?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, àwọn ìwà kan tó yẹ kí ìjọba wù ti pẹ́ ní ipa ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n ò tètè gbé. Torí kó tó di póbìnrin yìí pariwo síta pé wọ́n ń bóun mọ́ṣáláṣí, ó láwọn èèyàn kankan nínú wọn tó ti wá sí òpó Twitter láti fi lérí ikú sí arábìnrin náà.
Sí arábìnrin yìí.
Arábìnrin náà.
Ní ìgbà náà ló yẹ kí ìjọba ti gbé wọn àwọn ẹni ẹ̀, torí ẹ̀ṣẹ̀ ni kíyàn máa lérí ikú séèyàn.
Wọ́n ti wá nǹkan ṣe. Bẹ́ẹ̀ni, ẹ̀mí tó lè dá.
Ẹ̀mí tó lè dá tó wá ló máa pa. Ẹ wọ́n pé irú àwọn ọ̀rọ̀ bẹ́yẹn gan, ó wà seditious. Àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ńlá ni. Àwọn apá tiẹ̀ ń sìn tó àwọn èèyàn tó jẹ́ alátìlẹyìn fún arábìnrin náà, wọ́n lè tipa bẹ́ẹ̀ bínú pé ẹ̀yin fẹ́ pa èèyàn wa, kó dájà lẹ̀,
Wàhálà.
Kó di wàhálà.
Kó di wàhálà. So ó yẹ kíjọba káwọn gan fún àwọn ti kọ́kọ́ wá ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀ náà, kó ti kọ́kọ́ fi jófin.
Yìí á kọ́ àwọn tó kù Á kọ́ wọn lọ́gbọ́n pé
Lọ́gbọ́n.
Á kọ́ wọn lọ́gbọ́n pé
wọ́n ń ṣe nǹkan báwọn.
wọ́n ń ṣerú ẹ̀.
Nǹkan báyìí ò dáa. Àmọ́ arábìnrin náà ti wá pariwo síta, àwọn ìjọba náà dẹ̀ mọ̀ pé ẹni yìí ó jẹ́ nìkan tó ti ní tó ti wà popular nínú ìlú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó jẹ́ nìkan tó ti popular tó yẹ pé tó bá sọ̀rọ̀ kan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí Kò dẹ̀ ń ṣe ní Nàìjíríà nìkan.
Gbogbo ayé ó dìde sí i.
So ó wá yẹ kí ìjọba náà ti wá gbé ìgbésẹ̀ pàtàkì lé ariwo tó pa yìí, kó tó wá di pé yóò wá di tòótọ́. Torí nǹkan ń ṣe nǹkan tó dáa rárá. Ó yẹ kí àwọn olórí lórí bíi emir nílẹ̀ Haúsá gan kó ti jáde kó sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí, àti àwọn àáfàá abẹ gan kó ti lòdì sọ̀rọ̀ tó mi ò gbọ́ bí tí Kò bójú mu.
Gbogbo tẹ́ ẹ̀ sọ yìí kò bójú mu.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Torí mi ò gbọ́ ibi tí
Kò dẹ̀ pọ́n sí lé.
Kò pẹ́ sílé.
Pọ́n sílé.
Kò pẹ́ sílẹ̀ kéèyàn wá mọ lóhun bá èèyàn jà tó nǹkan tí.
Torí nǹkan tí ó ṣe aráàlú láǹfààní tí wọ́n ṣe.
Ó lè mọ̀ ṣe àwọn láǹfààní bọ̀ torí pé nǹkan torí mò ń ro nǹkan kò papọ̀ mọ́ rò tiyín, èwo ń ti wàhálà ṣe bẹ́ẹ̀ yóò rò tiyín ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nǹkan yẹ kó dìjà tó wá yẹ kí ìjọba gbé ìgbésẹ̀ kó tó wá di pé nǹkan tí wọ́n ń rò
Gbogbo nǹkan pàápàá ó di Ẹ ṣeun àlejò wa.
yóò wá bàjẹ́. Ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ kí a lọ sí ibi ìròyìn tó kù, ó fẹ́ fara pẹ́ ti alákọ̀ọ́kọ́.
Ètò kan.
Ṣe mọ̀ pé ẹni tí ó ń ṣojú ẹkùn Sùúrùlérè ní ilé aṣòfin ìpínlẹ̀ Èkó ẹlẹ́nujọ́ mẹ́ta yìí, òun ni ó bọ́ síta tó ń sọ̀rọ̀ kùngbákùngbé sí àwọn tó jẹ́ àwọn amúlùúdùn wa, tí wọ́n ń tó àwọn olórí eléré ìtàgé, olórin, pé àwọn ni wọ́n ṣokùnfà gbogbo ìwọ́de ọ̀hún. Pàápàá jùlọ ó ní àwọn ọ̀dọ́ gan pé ọmọdé òun ni wọ́n,
Bẹ́ẹ̀ ni tán dìde tán gbárùkù tẹni náà, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà náà lọ́hùn.
Ó sì ti gbàgbé pé òun náà ti fìgbà kan jẹ́ amúlùúdùn tó sì jẹ́ ọ̀dọ́ náà sì ni.
Ọ̀dọ́ sì ni.
Kò sọ̀rọ̀ pé ọ̀dọ́ sì lòun ṣe bí 44 years old ni.
Òun ni àwọn tó jẹ́ àwọn amúlùúdùn wa, àwọn olórin, gbogbo wọn pátá, òun ni wọ́n bá jáde tí wọ́n àwọn náà kóró ojú sí pé ẹni tí tó sọ òun kò bójú mu.
Ọ̀gbẹ́ni Desmond Elliott.
Ọ̀gbẹ́ni Desmond Elliott, ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí ẹ ríta.
Ẹ̀ẹ́ dẹ̀ ti rí ọ̀rọ̀ tó sọ yìí pápá bó tilẹ̀ jẹ́ pé ó ti padà wá sọ pé ó dà, òun ò sọ bẹ́ẹ̀ o, báyìí lòun ṣe nǹkan tó túmọ̀ sí rẹ̀, àmọ́ ètò tí kọ́kọ́ sọ yẹn, ojú wo lẹ̀yin fi wò ó?
Mo sì mọ̀ pé n tó sọ kò ṣàjòjì sí yín. Ojú wo lẹ̀yin fi wò ó?
Tá bá ní ká ro ọ̀rọ̀ ẹ̀ dáadáa, ní òótọ́ ló sọ àwọn kankan tó béèyàn nú, àmọ́ ó ní nǹkan tóun náà ń jà fún. Èèyàn dẹ̀ lè wo àwọn nǹkan tó ń jà fún, bó tẹ̀ pé ọ̀nà tó Gbà gbé ni kò dáa, torí lára àwọn ọ̀rọ̀ tí ò dáa tí ó sọ ni pé bí ẹni pé kí wọ́n dènà de social media, kí wọ́n control ẹ̀, pé ká ní pé wọ́n ti control, àwọn ọ̀dọ́ ò ní jáde ṣe ìwọ́de.
Ẹ pàápàá jùlọ, bóyá nǹkan tó jẹ́ kó sọ bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ pé ńgbà tí ọ̀rọ̀ Lẹ́kì yẹn ṣẹlẹ̀, oríṣiríṣi ìròyìn la gbọ́, èyí tó jẹ́ pé ọ̀pọ̀ jù nú ẹ̀ kò jó òótọ́.
Ló jáde.
Ṣó wá yẹ kí wọ́n rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde?
Ẹ jẹ́ n máa ṣàlàyé torí màá tẹ̀ ṣe padà débẹ̀. So ó wá rí pé kálukú pé a ní PVC wa, pé ká dúró di 2023.
Ẹ pé òun lágbára wa tán. Mo tiẹ̀ tún gbọ́ tó tẹ̀ ó ní ẹ̀ta tẹ àyín ọ̀dọ́ tẹ bá rò pé àwọn tó jẹ́ àgbàlagbà tó wà ń bẹ̀ ò lè ṣe, ẹ gbá wọn síta pẹ̀lú PVC yín, kẹ́yìn ọ̀dọ́ sì bọ́ síbẹ̀.
Kẹ́yìn ọ̀dọ́ sí kí á bọ́ síbẹ̀. Ó sọ bẹ́ẹ̀. Lákọ̀ọ́kọ́, kò sí ní tó burú jù náà kọ́ ọ̀dọ́ jáde, kọ́ ọ̀dọ́ jáde láti wá ṣe ìwọ́de nǹkan tí ò tẹ́ wọn lọ́rùn.
Ohun tó sọ.
Òun náà dẹ̀ rí ọ̀dọ́ lòun náà tó wá ń pa àwọn àdọ́ lọ́mọ, ó burú jáì.
Ó burú.
Torí láwọn tí ó jẹ́ tó wà ní age range 40, 41 náà, ó pè wọ́n náà lọ́mọ, Tí ó jẹ́ nǹkan tó burú jáì.
Ọ̀dọ́ bẹ́ẹ̀ ni.
Àti tó ń fi ọdún nígbà tó padà ṣe ìròyìn tó padà táwọn oníròyìn padà béèrè àwọn ìbéèrè kan lọ́yẹ̀, ó padà sọ síta pé emotions òun ló jẹ́ kóun sọ àwọn kan mẹ́rin pé àwọn èèyàn ò really fi taratara gbọ́ nǹkan tí message tóun gangan fẹ́ pass, nípò ó ní nǹkan tóun fẹ́ Ìpè ìtara tóun fi sọ ni ò jẹ́ káwọn èèyàn
Ìtara ló fi sọ ọ́.
Ara àwọn ọ̀dọ́ òde balẹ̀ tó ti kọ́kọ́ sọ yẹn lọ́ ti dì
gbọ́.
Òun náà ti
mú pé àá.
Lọ́ ti dì mú. Nígbà tèmi náà wá padà lọ, tí mo wá fa balẹ̀ gbọ́ nǹkan tó sọ, mo wá rí ọgbọ́n orí díẹ̀ ńbẹ̀. Lára àwọn nǹkan tó ń sọ, ó ń sọ pé tí social media ṣe wà yìí, pé tá a bá filẹ̀ tó ṣe ń lọ yìí, pé ìròyìn, àwọn ìròyìn tí ó ń jáde, wípé ó lè ṣàkóbá fún orílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tí a bá dẹ̀ wò ó ń tòótọ́, kó tó di ìgbà EndSARS, arákùnrin kan tó kọ́kọ́ jáde tó sọ̀rọ̀ nípa revolution now. Ẹ mọ̀ pé social media ló lò.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ká nípa àwọn èèyàn ti tẹ̀lé lẹ́yìn, ṣé mọ̀ pé bóyá Nàìjíríà ò bá máa ṣe ja ogun lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, wọ́n ti di nǹkan míì.
Yóò ti di yánpọnyánrin.
Yóò ti di nǹkan míì. Tá bá tún wá wò dáadáa ní ìgbà ìwọ́de EndSARS yìí, ká ní pé irú àwọn èèyàn kan tó jẹ́yàn pàtàkì, mi ì fẹ́ dárúkọ, ká ní pé wọ́n ti jáde ni, tọkọ̀ ra sọ ọ̀rọ̀ kan lórí Twitter wọn nígbà ìwọ́de náà, ìfẹ̀hónúhàn náà nígbà tó ti ń di jàgídíjàgan, ṣé mọ̀ pé bóyá àbámọ̀ jọgun lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ báyìí.
Nípa ìfẹ̀hónúhàn yẹn.
Òun náà ní àwọn ká mọ̀ parọ́, social media tó ṣe ní apá tiẹ̀ tó dáa, bẹ́ẹ̀ náà ló ní apá tiẹ̀ tó kù sí.
Bẹ́ẹ̀ ló ní tìdàkejì.
So wọ́n á gbìyànjú àti sọ pé tá a bá ní ká mọ wo ti apá tí ó da, tá a wọ apá tí ó kù sí, pé Nàìjíríà lè parẹ́, lè ti bá parẹ́, ṣùgbọ́n tá a bá ní tan ara ní àwọn orílẹ̀-èdè yòókù tí wọ́n ṣe ń lo social media yìí, tá a ṣe ń lò Nàìjíríà làwọn náà ṣe ń lò. Tí fake news ṣe wà ń bẹ̀ ní fake news náà ṣe wà ń bẹ̀, Kò síbi tí ò sí.
Bẹ́ẹ̀ náà ló wà, kò síbi tí ò sí.
So ipe ká wá torí ipe fake news ń jáde yẹn, ká wá torí ẹ̀ control social media wa.
Mi ò fi taratara.
Mi ò fẹ́ fi taratara, torí púpọ̀ náà àwa tá a kàwé la mọ̀ pé a ní àwọn ibi tí a lè lọ láti get original information. Irú èèyàn bíi tèmi báyìí, mo ti mọ àwọn ibi tí mo lè lọ tí màá ti gba ìròyìn gidi mú. Mo dẹ̀ mọ àwọn bíi site kan tó yẹ pé tó bá gbé ìròyìn wá, mo ti mọ̀ pé irọ́ ni, tí bá ti rí láwọn ibi tí mo ti mọ̀ wo ìròyìn náà. So kò sí tí àwọn èèyàn bá lè educate ara wọn sí ọ̀nà yìí, Ìròyìn òfegè ò lè fi taratara tà ní Nàìjíríà. Nítòótọ́, irú àwọn traditional media ta ní bíi television, rédíò àti newspaper ni wọ́n ní àwọn tí wọ́n ṣe gatekeeper fún àwọn news tó jáde. Ẹ mọ̀ pé kó tó di pé news jáde, editor kan ó kà á, editor kan ní eléyìí lè lọ, editor kan lè ní eléyìí ò lè lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Oyin yín. Àmọ́ nígbà yẹn tí wọ́n ṣe bẹ́ẹ̀, ṣé mọ̀ pé ọ̀pọ̀ ìròyìn níjọba ń pamọ́lẹ̀ tí àwọn èèyàn ò mọ̀?
Tí wọ́n mọ̀.
Àmọ́ ká pé kò sí social media ńgbà yẹn ni, ǹjẹ́ ẹ rò pé a lè mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ní Lẹ́kì?
Bẹ́ẹ̀ni, a ní ròótọ́ ọbẹ̀, ìwọ̀nba ọ̀tọ̀ ta tiẹ̀ rí pàápàá ní rí kankan gbámú.
Àtẹ̀ ní Ká ní pé wọ́n pa social media lẹ́ǹgbà náà ni, ṣé mọ̀ pé bí àwọn èèyàn tí wọ́n sọ bí tí àwọn palliatives wà, ẹ mọ̀ pé wọ́n ti mọ̀ mú wọn báyìí ká pòfin wà lẹ̀. Kò sí pé ẹ mọ̀ pé ìkọ̀kọ̀ wà ní ìjà nígbà tí ìjà kọ́ control social media tó kọ́kọ́ jáde.
Torí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n tẹ̀ ti gbé lọ sílé aṣòfin gbà wọn pé àwọn ìròyìn tí ò tọ́ tó ń jáde lórí ẹ̀rọ ayélujára wa yìí, ẹja wà nǹkan ṣe sí.
Nígbà tó kọ́kọ́ jáde ńgbà náà, ó ní àwọn òwe kan tí mo kọ lé lórí. Níbẹ̀ mo sọ pé gbogbo ìta à ń sọ yìí kò ń ṣe pé kò sí òfin ńlẹ̀. Ní orílẹ̀-èdè wa yìí, ọ̀pọ̀lọpọ̀ òfin ló wà ńlẹ̀ tá a kì í múlò, tá a kàn mọ̀ wá àwọn òfin míì tá a mọ̀ gbélẹ̀. Ní ìgbà ayé Jonathan, wọ́n dá FOIB lẹ̀. FOIB tó dálẹ̀, Freedom of Information Bill tí wọ́n dálẹ̀, mélòó nú ẹ̀ ni à ń tẹ̀lé? Now, pẹ̀lú àwọn information tá a sọ yìí, àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé téèyàn bá sọ, òfin dè mọ́lẹ̀. Nísìnyí, tí n bá bu yín, kí n pè yín lọ́mọ àlè báyìí, ẹ mọ̀ pé ẹ lè gbé mi lọ ilé ẹjọ́ láti lọ sọ fún ilé ẹjọ́ pé kí n fi bàbá yín wọ̀nyí. Tí bàbá lè fi bàbá yín wọ̀nyí, ẹ mọ̀ pé mo ti dáràn. Àwọn òfin yẹn wà bẹ́ẹ̀. A ní àwọn law of defamation, a ní seditious law of secret act, a ní law of seditious, àwọn seditious statement, a ní àwọn òfin tó pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n guide ọ̀rọ̀ sísọ.
lóríṣiríṣi
So tẹ́nìkan bá wá sọ nǹkan lórí àwọn Twitter yìí tí ò bá ìlànà òfin mu, tàbí tẹ́yìn rò bóyá ó ti fẹ́ máa dá wàhálà lẹ̀ sí orílẹ̀-èdè, ṣebí ẹni ẹ fi àwọn information ẹ̀ sórí Twitter, ẹ lè bring account ẹni ẹ̀ down tàbí kẹ́ ẹ arrest ẹni ẹ lórí àwọn òfin ìlàlẹ̀ tó àwọn òfin tó wà nílẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, òun ni
Àmọ́ pé ká wá máa sọ pé àwa dá àwọn òfin míì lẹ̀, tẹ́ bá dẹ̀ rí àwọn òfin míì tó ń gbé wá, téèyàn bá ní kóun wo àwọn òfin yẹn dáadáa, èèyàn máa mọ̀ pé òfin tí wọ́n dá sílẹ̀ kò ń ṣe òfin tó máa favour ará ìlú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn òfin tó ń gbélẹ̀, òfin tó máa
tó máa pa wá lára ni,
tó jẹ́ àǹfààní tiwọn ló pọ̀ jù nínú ẹ̀. Nígbà tí wọ́n máa gbé wọ́n sọ̀rọ̀ nípa hate speech nígbà náà. Kí ló ń jẹ́ hate speech? Tẹ́ bá ní kó define hate speech, ẹ mọ̀ pé nǹkan tí ó jẹ́ àǹfààní tiwọn ni wọ́n máa define hate speech yẹn sí.
Ó tẹ̀ wá tó ìjìyà tán wá gbélé pé ẹni tó bá sọrú ọ̀rọ̀,
ẹni tí ò bá lè san owó bàtàbàtà tó ń
Gbogbo àwọn nǹkan òfin tó dẹ̀ ń gbélé yìí, ó wà against section 39 of Nigerian Constitution, human rights àwọn ẹ̀dá. Everybody ló ní right sí information and everybody ló ní right láti sọ nǹkan tó bá
wù nǹkan tó bá wù láti ọkàn wa.
Láti ọkàn wọn.
Ẹ ṣeun àlejò wa. Ó tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè yẹn nípa ọ̀gbẹ́ni náà ni. Àwọn kan wá sọ pé bóyá n tó sọ yìí, ẹ mọ̀ pé kò bá àwọn kan lára mu, àmọ́ bá àwọn ẹlòmíì lára mu. Àwọn míì wò ó ní ṣùnùkùn, wọ́n rí i pé ọgbọ́n wà ń bẹ̀ gẹ́gẹ́ bí ọgbọ́n náà ṣe wà ń bẹ̀ lọ́dọ̀ tìyín. Àwọn kan wá wò pé nísìn tí wọ́n bá fún àwọn ọ̀dọ́ pàápàá láàyè láti ṣèjọba, ǹjẹ́ àwọn ọ̀dọ́ pàápàá ò ní já àwọn ọ̀dọ́ ara wọn kulẹ̀? Kí lẹ̀yin rí sọ sí?
Ah, ọ̀rọ̀ ńlá lè béèrè lọ́wọ́ mi. Èmi àtàwọn èèyàn àtijọ́ ń jiyàn lórí kínní. Mo ń sọ fún wọn pé ọ̀rọ̀ ọ̀dọ́ ọ̀dọ́ kọ́ ni wàhálà tó wà lórílẹ̀‐èdè yìí, ọ̀rọ̀ mindset tiwa ni. Torí tá a bá wò ó, gbogbo àwọn tó wà ní ipò lónìí, ipò àgbà kan lọ́gbà wọlé wọn, wọ́n dàgbà sínú ipò yẹn ni o.
Bẹ́ẹ̀ ni, àwọn náà bẹ̀rẹ̀ láti ibi pẹlẹsẹ.
Wọ́n bẹ̀rẹ̀. Tá a bá ní ká wo bí ẹni tá à ń sọ lọ́wọ́ yìí, 44 years old nìní, ọ̀dọ́ sì ni.
Ọ̀dọ́ sì ni, bẹ́ẹ̀ ni.
Tá bá wò gbà tí Fáṣọlá bẹ̀rẹ̀ sí ní wọ òṣèlú, early 40s ẹ̀ ní, ọ̀dọ́ ni nígbà náà. Amaechi nígbà tó kọ́kọ́ dórí oyè, ọ̀dọ́ ni nígbà náà. Buhari tó jẹ́ olórí wá sìn nígbà ayé ológun Àti kékeré, late 20s ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní ṣàkórí, ló ti bẹ̀rẹ̀ sí ní ṣàkóso Orílẹ̀-èdè yìí.
Àti kékeré. ṣàkóso orílẹ̀-èdè.
Tó tá bá ní ká wo gbogbo eléyìí, ọ̀dọ́ pé kọ̀dọ̀ débẹ̀ kọ́ ni ìṣòro.
kọ́ ni Ìṣòro bẹ̀ báyìí.
Ìṣòro bẹ̀ gangan ni ẹni tí ó nífẹ̀ẹ́ ará ìlú.
Ṣé pé ó ṣeé ṣe kó jẹ́ pé bọ́dọ̀ bá débẹ̀ pàápàá, àwọn ọ̀dọ́ pàápàá tún máa ṣe ìfẹ̀hónúhàn.
Ó tiẹ̀ tún
Àwọn ọ̀dọ́ náà ló wà níbẹ̀,
wọ́n á tún máa ṣe ìfẹ̀hónúhàn fúnra wọn pé ẹni yìí pàápàá fẹ́.
Àti wàá mọ kókó ohun tí ó tẹ̀ tún wá lọ ṣe ń bẹ̀.
Gbogbo àwọn ọ̀dọ́ gan, even though dórí speaker tẹ́lẹ̀, Diméjì Bankole, Ọ̀dọ́ ló gbà dé ipò.
Bẹ́ẹ̀ni, ọ̀dọ́ ni.
So gbogbo àwọn ọ̀dọ́ tó ti ń wà níbẹ̀ náà àti rí ìwà táwọn náà ti wù níbẹ̀.
tó ti Wò.
Àrí àwọn ìwà tó dórí àwọn obìnrin wa tó jọ̀dọ̀ tó wọ bẹ̀.
Wọ́n tẹ wọ́n àwọn Yorùbá mọ̀ tẹ́ ń pòwe kan pé tí ọwọ́ Yorùbá tí ìbí kú dà onímọ̀ ṣe jẹ́ nọ́ngúnọ́ngú, tọwọ́ rẹ̀ bá ti tẹ̀kú dà tán báyìí, yóò mọ̀ béèrè ikú tí ó pa bàbá òun ni.
Ẹ̀yọ̀ ní
Táwọn náà bá ti dépò tán, ibẹ̀ ni ọ̀pọ̀ àwọn látò rí irú èèyàn tí wọ́n jẹ́.
Ẹ ṣeun àlejò wa. Ẹ já wa kọjá lọ sí ìlú Zambia, ibi tí ẹ mọ̀ pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílùú náà báyìí, níbi pé wọ́n fẹ́ tọwọ́ bọ ìwé òfin wọn Wọ́n fẹ́ yí padà.
ìwé òfin, wọ́n fẹ́ yí padà.
Wọ́n ní ìyẹn ni olórí wọn ó ń wò pé bí kan tọwọ́ bọ̀ àbí kan má tọwọ́ bọ̀ bọ̀, ó dà pé àwọn ti ṣe tẹ́lẹ̀, àmọ́ ìtàn ṣe yẹn kò tẹ́ wọn lọ́rùn, wọ́n sì fẹ́ ṣe sí i. Èyí ló wá jẹ́ pé ó dà pé wọ́n fẹ́ yí, wọ́n fẹ́ ṣe nǹkan kan tí ò yé àwọn èèyàn, tí ò dẹ̀ ní pàápàá tẹ́ àwọn aráàlú lọ́rùn. Níwòye tìyín, báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ̀ lára àwọn ọ̀rọ̀ tí mò ń sọ, a rí i pé wàhálà tó ń borílẹ̀-èdè ìjà ló ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a wà ní ilẹ̀ adúláwọ̀ ìjà.
Orílẹ̀-èdè míì jà.
Nígbà táwọn olórí máa wà ń bẹ̀, tẹ máa fẹ́ máa tọwọ́ bo òfin ìlú yín láti jẹ́ àǹfààní tí ǹjẹ́ a rí pé kò ṣe kò jẹ́ kò ń ṣe nǹkan tó dáa.
Ìmọ̀tara ẹni nìkan.
Ìmọ̀tara ẹni nìkan ni. Ṣebí téèyàn bá ṣe ìjọba, èèyàn ń fún àwọn kan ní àǹfààní
Bẹ́ẹ̀ni, wọ́n ní èèyàn kan ń jẹ kílẹ̀ fẹ́.
Náà láti ṣe tiwọn.
Bẹ́ẹ̀ ni. Tá bá wo ìlú Zambia, bí ẹ ṣe sọ, ní ìgbà tí ìwé òfin tí wọ́n fẹ́ tọwọ́ bọ̀ yìí, nígbà tí kò ṣeé ṣe, ẹ̀rì tí ọ̀pọ̀ ọmọ ìlú Zambia, ẹ̀rì tún ni wọ́n ṣe dùn sí ọ̀rọ̀ náà.
Zambia.
Èyí ò fi yé yín pé òfin tó fẹ́ tọwọ́ bọ̀ gan kò dùn mọ́ ará ìlú nú.
Ará ìlú nú.
Kò dùn mọ́ ará ìlú nú. Èyí á ti rí bẹ́ẹ̀, díẹ̀ dẹ̀ ló kù o, torí nínú èèyàn 6 péré ló kù
Tó nílò láti yí òfin padà.
tó nílò láti fi yí òfin náà padà. Nígbà tí ọ̀pọ̀ náà àwọn èèyàn wọn kankan tí wọ́n sọ̀rọ̀ lórí òpó Facebook wọn ni wọ́n ti ń sọ fún àwọn èèyàn pé lọ́ ti ń sọ síta pé ká ní pé ó rí Òfin òun mú, pé yóò dà gẹ́gẹ́ bí alágbára ńlá kan tí apálẹ̀mọ́ lè ká mọ́.
òfin ọ̀hún yí. Ẹ rí i pé irú ẹ̀ òun náà ló ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Ivory Coast tí ààrẹ wọn náà, ìhun Ouattara, òun náà fẹ́ ti ọwọ́ bọ wọ́n tiẹ̀ ti ó ti ń súnmọ́ wíwọlé, nítorí ètò ìdìbò wọn ó wáyé ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí.
òfin láti
A rí i pé kí ni ṣé dandan òun ni kí àwọn olórí wa yìí kí wọ́n ti ọwọ́ ẹ mọ́ gbàgbé pé lórílẹ̀‐èdè Russia náà, òun tiẹ̀ ti rí tiẹ̀ ṣe, ó ti tọwọ́ bọ̀, yóò sì wà ní orí ipò títí di ọdún 2036. Kí ni
ṣé gbogbo yẹn pàápàá ṣó
Ẹ mọ̀ nǹkan tí mo máa ń sọ, mo máa ń sọ àwọn ọ̀rọ̀ kan, mo máa ní ká pé àwọn olórí wa ní ìfẹ́ wa nínú ni. Kàkà kí tí èèyàn bá ní àǹfààní láti má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ níbì kan, kéèyàn ṣe nǹkan tó yẹ kéèyàn ṣe lásìkò kí wàhálà náà má bàa ṣẹlẹ̀. Tá bá wo ìlú Libya, Libya jẹ́ ìlú kan tẹ́lẹ̀ tẹ́ pé àwọn aráàlú bẹ̀, inú dúdùn ló fi ń gbé bẹ̀. Nígbà tí Gaddafi wà lórí ipò ńgbà náà, àwọn aráàlú sọ pé àwọn ò fẹ́ ọmọ. Ẹ mọ̀ pé kò sí nǹkan tó burú nínú kí olórí ibẹ̀ kó sọ pé Ẹ̀yin èèyàn lẹ́ẹ̀fẹ́ mímọ́, kò sí wàhálà o. Ta la wá fẹ́ yàn báyìí kó dẹ̀ ṣàkóso ìdìbò, kẹ́ni náà débẹ̀, kó máa bá bẹ̀ lọ. Ẹ mọ̀ pé yóò dàgẹ́ wọ́n fi ṣe icon bí olórí àgbà pé èèyàn ńlá lẹ́ni Tó nífẹ̀ẹ́ aráàlú ní ìlú Libya náà.
tó nífẹ̀ẹ́ aráàlú.
Ẹ mọ̀ pé tó wàhálà tó wá ṣẹlẹ̀ nígbà náà tó fi jólé, tó fi jólé bẹ̀, ẹ mọ̀ pé kò ní ṣẹlẹ̀. Ó dà gẹ́gẹ́ bí nǹkan tí olórí ti tẹ́lẹ̀ Nàìjíríà ṣe, Goodluck Jonathan, ní 2015. Ẹ mọ̀ pé nígbà tí òru bèbè ń dàbẹ́ ẹni pé tó ti ń jọmọ nǹkan fẹ́ dáàbò rú Nàìjíríà, ẹ mọ̀ pé ẹsẹ̀kẹsẹ̀ ló ti send message sí ààrẹ Muhammadu Buhari pé ẹ kú oríire tí ìwọlé yín o, tí INEC gan ò tí announce result. Ó wá jẹ́ kílùú nígbà tí ààrẹ náà ti tẹ́lẹ̀ náà yóò sọ, ó ní kí pé ẹ̀jẹ̀ ará ìlú ó ṣe pàtàkì ju ipò tóun fẹ́ jẹ lọ. Irú ìlú tí à ń sọ lọ́wọ́ ẹ̀, Zambia, ìjẹ́ ẹ mọ̀ pé káípó wọ́n rí ọwọ́ tọwọ́ bòfin yẹn tí ó wá fẹ́ máa ṣe agbára lò, ìjẹ́ ẹ mọ̀ pé ó lè dá nǹkan mi lẹ̀?
ó lè dá
Àmọ́ èmi ò kí àwọn aráàlú Zambia, màá kí wọn kú oríire nítorí nǹkan ẹyọ kan. Torí nǹkan tí mo rí níbẹ̀ ni pé àwọn ilé aṣòfin wọn, wọ́n ṣe dáadáa. Torí ẹ mọ̀ pé tí olórí bá ti ń ṣe irú àwọn kan báyìí, àmọ́ tílẹ̀ adúláwọ̀ ṣe rí bẹ́ẹ̀ lọ́ ti mọ̀ kó àwọn owó kan lọ lábẹ́rẹ́ lọ fún Kankan.
Bẹ́ẹ̀ni, kákàkiri.
A máa ṣe máa rí pé bóyá àwọn ará ilé aṣòfin wọn sì nífẹ̀ẹ́ ìlú wọn Torí tí a bá ń ṣe àkóso ìlú, àwọn kankan wà tí ẹ̀kẹ́ ẹ̀rọ kan mọ̀ nífẹ̀ẹ́.
lọ́kàn.
Téèyàn bá tiẹ̀ nífẹ̀ẹ́ ará ìlú, ẹ yẹ kéèyàn nífẹ̀ẹ́ ìlú èèyàn. Torí tí bá kúrò lórí oyè, tìbí ìlú yìí náà ní padà Òfin tá a bá dẹ̀ ṣe tá a bá nígbà tá a wà bẹ́ẹ̀ náà làwọn náà máa kò sí tá a bá kúrò bẹ́ẹ̀.
sí.
So ká máa ní gbogbo ilé inú.
Ọlọ́run ṣeun àlejò, Ọlọ́run bá wa kó sáwọn adarí wa.
Tọ́ à ń bá mi orí wọn náà ní gbogbo ajé gbogbo ẹ̀ mọ́ ń sílé lórí. A lérò pé àwọn náà ń gbọ́. Wo à ń ti ọwọ́ bọ òfin lójú, òfin ti ní ẹ̀ẹ̀mejì láyé gbà yín láti ṣe.
Ẹ ṣe kẹ́ ẹ jẹ́ èèyàn kan jẹun kí ìlú fẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kẹ́lòmíì náà kí ó bọ́ síbẹ̀. Ẹ̀yin nìkan kọ́ òun ni wọ́n ṣe ipò ọ̀hún fún. Òun náà ni àlejò wa ti bá wa yànnàná lónìí. A lérò pé ẹ ti gbádùn wọn. Ẹ tó bá rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ kí á darapọ̀ mọ́ wọn lọ́la bí wọ́n ṣe tún wà pẹ̀lú wa fún àkọ́tún ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀. Ẹ títí di ọ̀la àwọn tí a tún mọ́ gbé wọn wá, ẹ jẹ́ kí á darapọ̀ mọ́ Tèmítọ́pẹ́ Akínlémi Bọ́lá ní agbo àwọn amúlùúdùn. Ẹ kí àwọn ohun tó ti ní fún wa lónìí. À ń padà bọ̀.